This is a very, very important and urgent message to President Bola Ahmed Tinubu. Èyí ni iṣẹ́ pàtàkì tó dẹ̀ jẹ́ kíákíá tí mo fẹ́ kẹ́ bá mi fi tó, kẹ́ bá mi fi ránṣẹ́ sí President Bola Ahmed Tinubu. Ó ṣe pàtàkì, ó sì ṣe kókó. Inú mi á dùn, inú ẹ̀yin ọmọ Yorùbá, ọkàn yín á balẹ̀, àlàáfíà wọlé tẹ́ bá lè bá mi gbé pé ẹ̀ matter yìí, kẹ́ bá mi jù sí bó jẹ́ personal assistant to President Bola Ahmed Tinubu ni, or kẹ́ bá mi jù sí wọn directly, torí àwọn gangan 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 lọ̀rọ̀ yìí kàn. Ẹ káàárọ̀, our dear president. Ibikíbi tẹ́ bá wà lọ́jọ́ tòní, àjíǹde ara máa jẹ́ fún yín. Mo lè má dárúkọ mi, kò dẹ̀ ní ìdí kan. Orúkọ mi kọ́ ló matter, iṣẹ́ tí mo fẹ́ jíṣẹ́ fún yín ló matter. President Bola Ahmed Tinubu, àsìkò tẹ́ ẹ wá, àsìkò tó léwu ni. Ó léwu gan-an. Ẹ̀yin náà dẹ̀ ti fi iná sórí òrùlé ẹ̀ ń sùn. Gbogbo ohun tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ méjì, mẹ́ta, mẹ́rin yìí, ẹ̀yin lẹ fọwọ́ ara yín fà á. Wọ́n ní tí ògiri ò bá lanu, aláǹgbá ò lè wọbẹ̀. Ẹ̀yin gangan ẹ rí nǹkan tó ń bọ̀, ṣùgbọ́n ẹ gbà. Ẹ̀yin lẹ fẹ́ kán fi ìjọba yín kán dojú ẹ̀ bolẹ̀. A gbọ́ pé wọ́n ti arrest, pé àwọn kan plan coup against your government. It's no longer a secret. It's now something that is open. That's why I'm talking about it. Bàbá, ẹ̀yin lẹ fààyè sílẹ̀ fún ìgbàkúgbà. Ẹ̀yin ló jẹ́ lẹ gbà láti kán fi ìwọ̀sí lọ̀ yín. And I want to tell you, Papa, ọmọ Yorùbá lèmi, original ògidì mi ní diluted blood. Mo dẹ̀ fẹ́ràn orílẹ̀-èdè mi dáa kọjá bó ṣe yẹ lọ. Tán bá ní àṣẹ, tán bá ti mú Ọlọ́run tí mo fẹ́ràn jù, orílẹ̀-èdè mi ló tún kàn. Ṣó yé yín? Mi bá ní bàbá àti ìyá mi mo fẹ́ràn, ṣùgbọ́n wọ́n ti kú. Bàbá, ọdún kejì àbọ̀ àbí going to about 3 years now, 30, ó ti lé lọ́dún 2.5 tẹ́ ti dé orí ìtẹ́. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ̀ ń wo àwọn Fúlàní yìí. Wọ́n ń patọ́, wọ́n ń patú méje, wọ́n ń ṣe gudugudu méje, yàyà mẹ́fà, ẹ̀ dá sí i. So kí body language yín gan ti tó nǹkan tó ń send signal pé they can do and undo. So if I jẹ́ iná target at the end of the day, what do you do? What do you expect them to do? Àwọn Fúlàní ò ń ṣọ̀rẹ́ yín. Wọn ò ń ṣọ̀rẹ́ anybody, wọn ò bá àyàn kankan ṣọ̀rẹ́. Bàbá, bí Fúlàní ṣe wọlé Haúsá nìyẹn. Wọ́n mú àwọn Haúsá, mú wọn tọwọ́ tẹsẹ̀, wọ́n gbà wọ́n sílẹ̀. Kí ló gbẹ̀yìn àwọn ilẹ̀ Haúsá dè ní? Wọ́n gba ilẹ̀, wọ́n gba ohun gbogbo, wọ́n pa gbogbo ọba wọn pátápátá. Fúlàní ò care about anybody, they only care about themselves. Ṣé rí coup tẹ́ ní wọ́n ṣe, wọ́n ní wọ́n ṣe allegedly, torí mi ò gbọ́, mi ò sí ńbẹ̀. But pé news yẹn ti tàn káàkiri. I see it as an màá pè ní allegedly. Bàbá, ìyẹn wọ́n fi test ilẹ̀ ni o. Wọ́n fi test ground ni. Ìyẹn náà ń pè ní testing, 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 testing of the microphone. That's just a preamble. Wọ́n fẹ́ wo bẹ́ẹ̀ ṣe máa react. Ẹ̀yin lẹ fà á, and kò tí ì late jù. It is never too late now to act decisively. Nítorí wàá máa gbà ní kẹ́ ẹ fún. President Bola Ahmed Tinubu, you have to do something fast. Gbogbo bẹ́ẹ̀ ṣe rí táwọn bandits, àwọn terrorists ń display ammunition wọn yẹn. But you didn't say anything. Bá ṣe ń wọnú igbó, gbogbo ẹ̀ lẹ gbọ́, tán ń wọnú igbó, tán lọ ń ṣe camping, tán camp sínú igbó wa nílẹ̀ Yorùbá especially. You didn't say anything. Ìyàtọ̀ tó wà láàárín ẹ̀yin àti Buhari ó gùn burúkú burúkú. Ìgbà tí Buhari wà lórí, ó empower àwọn yẹn. First wọn ló gbé 150 or 60 billion ló gbé fún Miyetti Allah láti ṣe kíni? You heard about it. Ìgbà tẹ́yìn ti dé, ǹjẹ́ ẹ̀yin empower ọmọ Yorùbá láti support yín? We can tackle these people.
They are not spirit. Ṣùgbọ́n ẹ dákẹ́. Ẹ ti fún wọn ní latitude láti ṣe bó ṣe wù wọ́n. Gumi nìyẹn tó ń rìn kiri, tó ń yan, tó ń fún yín ní kí ni a ti ń pè é, tó ń pàṣẹ fún yín. Àṣẹ kan gan ni mo fẹ́ lò, ọ̀rọ̀ tí mo fẹ́ lò ó sápá mi lórí ni. Tó ń fún yín ní ultimatum kind of pé ẹ gbọ́dọ̀ ṣe báyìí sáwọn terrorists, ẹ gbọ́dọ̀ ṣe. Ẹ̀yin náà dẹ̀ fold hands, you are looking at him. Èmi á fẹ́ béèrè, bàbá, but you are the commander in chief of the armed forces. Kí ló wá ṣe yín, bàbá Tinubu? Ẹ̀yin fúnra yín ẹ ti fi iná sábẹ́ òrùlé yín, because come to think of it, President Bola Ahmed Tinubu, kí ni Fúlàní, kí lè ẹ̀yin àti Fúlàní gbà pọ̀? Kí ni ibo lẹ ti jọ tán tẹ́ fi gbé odidi Ministry of Defence, tẹ́ fi gbélé Fúlàní lọ́wọ́? What do you expect them to do? Àwọn ti sọ fún pé àwọn fẹ́ gba Nàìjíríà, pé àwọn làwọn ní, and Fúlàní will always follow the instructions of their great forefather Usman Dan Fodio. Wọn ò ní yẹ̀ níbẹ̀ rárá. Ẹ̀yin náà ti rí, bàbá, láti 1959 táwọn British ti gbé ìjọba lé Fúlàní lọ́wọ́. Thank God you are not a small man, you are not a small boy. Gbogbo history kò sí tó ṣẹ̀yìn yín. Ẹ̀rí bá ṣe ń ṣe, ẹ̀rí nǹkan tá ń ṣe sí Awólọ́wọ̀. Tán bá lè ṣe sí Awólọ́wọ̀ pé all that Awólọ́wọ̀ did for us in the West, kí ni wọ́n ní ṣe sí yín? Wọ́n ṣe ṣe ṣe, wọ́n ṣe lọ́dọ̀ Abíọ́lá. Abíọ́lá, mi rò pé ẹ̀yin tẹ́ jẹ́ president lẹ́ni, tẹ́ jẹ́ à ń pè ní President Bọ́lá Ahmed, mi rò pé ẹ súnmọ́ Fúlàní tó Abíọ́lá. Bí Abíọ́lá spend large portion of his wealth in the north. Bó ṣe ń bá Babangida jẹun ló ń bá Abacha jẹ, náà jọ ń wọlé, náà jọ ń wọ̀dẹ̀. Àwọn náà ló rẹ̀yìn at the end of the day. Tí wọ́n bá lè ṣe sí Abíọ́lá MKO, kí ni wọ́n lè ṣe sí yín? Ibi tẹ́ ẹ wà yẹn kò gbà wọ́n ní ìṣẹ́jú 5, ìṣẹ́jú 10 láti overrun gbogbo Abuja with all the kind of people tá a rí, with all those deadly weapons. Ẹ dẹ̀ ń wò wọ́n ràn. Ẹ̀yin lẹ fà á o. Bàbá Tinubu, tí wọ́n bá gba ìjọba mọ́ yín lọ́wọ́, nobody will weep for you. Kò sẹ́ni tó máa sunkún fún yín, kò dẹ̀ sẹ́ni tó máa kábàámọ̀ fún yín. Nítorí ẹ rí ẹ̀yin màmá ẹ màmá. You think you are defending your presidency or your position by empowering the Fulanis. No, it's a very deadly mistake you are doing. Èmi ò ní ní mi ní ṣaláìsòótọ́ fún yín. Kàkà kí n bá ọmọ Ìgbò àbí Fúlàní lọ, at least you are seeing our people. Àṣà ń jẹ́ orúkọ Yorùbá, Bọ́lá Tinubu. Ìgbò kì í jẹ́ Tinubu, Hausa Fúlàní dẹ̀ kì í jẹ́ Tinubu. Ẹ wò sùsùsù, ẹ kó gbogbo Ministry of Defence, ẹ gbé wílé wọn lọ́wọ́. What do you expect? Ẹ tún kù ń bẹ̀, bàbá. Bóyá tẹ́ ẹ bá dẹ̀ mọ̀, ẹ jẹ́ n tún rán yín létí. Ministry of Defence is occupied by about four top Fulani big whip. The first one is Chief of Defence Staff, Fulani. Mo ti pariwo kíní títí. Chief of Defence Staff, Fulani. Minister of Defence, Fulani. Minister of State for Defence, Fulani. National Security Adviser, Fulani. Then your deputy, Fulani. What do you expect? You are surrounded by Fulani. Ẹ dẹ̀ gbé gbogbo agbára lé wọn lọ́wọ́. Ẹ̀yin náà wo bàbá Tinubu, látijọ́ tán ti ń pààyàn nílẹ̀ Yorùbá, tán ti ń pààyàn ní Benue, tán ń pààyàn ní Plateau, tán ń pààyàn ní South Southern South Kaduna. Now Kwara àti Èsì náà tún ṣíjú sí. Ǹjẹ́ ẹ sọ nǹkan kan? You have given them the leeway to do whatever. So tán bá wọlé sí yín lára ní Àbújá, it will just be an easy inroad. Tán bá dẹ̀ lé yín kúrò ńbẹ̀, bàbá Tinubu, kò sí ẹnì kankan tán máa fi ìjọba yẹn lé lọ́wọ́ àfàìmọ̀ Fúlàní. Fúlàní náà mọ àwọn ló tún máa gbàjọba yẹn. And between now and 2026, 2027, we don't know what may happen.
Àwọn tí wọ́n arrest yẹn, tẹ́ bá wò wọ́n sí, at the end of the day, ó kàn lè jẹ́ pé cook up charges náà wọ́n fi yẹn tì í síwájú ni. Àwọn tó fẹ́ ṣe yẹn gangan ṣì wà ní wọ́n prepare lọ́wọ́. Wọ́n fa àwọn yẹn tì síwájú pé báwo lẹ ṣe máa react, báwo ni Ministry of Defence. Ẹ mọ̀ pé olè ló ẹ̀ kinní kan ló polè kó wá jà, òun náà ló polè lóko kó wá mú. Tó yé sà, Bàbá Tinubu, ẹ ò kíyèsára rárá, ẹ ò kíyèsára rárá rárá. Gbogbo wa ọmọ Yorùbá à ń sọ fún yín, ẹ ò ẹ ẹ ẹ ẹ ẹ dìde kẹ́ ẹ ṣe ojúṣe yín. Ẹ wá kó Fúlàní sínú ìjọba yín. Ẹni tí Buhari ò lè ṣe nìyẹn, kó kó Fúlàní, kó kó ọmọ Yorùbá sínú ìjọba ẹ̀. Rárá o. Tó bá tiẹ̀ máa fi Yorùbá sí àwọn less privileged positions ni wọ́n máa fi wọ́n sí, káká fi lè pa wọ́n lẹ́nu mọ́. Bàbá Tinubu, ẹ gbéra sọ, kò tí ì late jù. Ẹ pé àwọn, ẹ ṣe, ẹ pé, kì í ṣe ìpàdé ìta gbangba leléyìí. Ẹ pé àwọn core security personnel tẹ́ ẹ mọ̀ tó jẹ́ ọmọ Yorùbá, either retired or not retired. Ẹ tètè gbé ìgbésẹ̀. Ẹ pé àwọn ọba ọba ilẹ̀ Yorùbá bíi mélòó kan tó jẹ́ tẹ́ ẹ mọ̀, tó jẹ́ pé ẹ lè fọkàn tán. Ẹ pè wọ́n sí ìpàdé. Tó bá ṣeé ṣe, ẹ lè má ṣèpàdé ní Nàìjíríà, kẹ́ travel outside the country. Ẹ finance trip yẹn, kẹ́ ẹ pè wọ́n kọ̀ọ̀kan, kí wọ́n jọ pàdé níbi báyìí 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 níjọ́ báyìí báyìí, and see what you can do before it is too late. When the head is cut off, it is impossible to cry. That's why they say it is always too late to cry when the head is off. So this is, mo wá fẹ́ béèrè special request lọ́wọ́ yín. Mo dẹ̀ fẹ́ kẹ́ bá wa ṣe ní kíákíákíá, ẹ jọ̀ọ́. The request is this, bàbá. Mo fi ìyọ́nú Ọlọ́run ọba bẹ̀ yín. Ẹ wo nǹkan tán ló ṣẹlẹ̀ yìí. Assuming tí kinní yẹn bá lọ ṣẹlẹ̀ tó dẹ̀ tán mú jẹ and you are sent packing. How will you feel? Ipò wo lẹ mọ̀ pé àwọn ọmọ Yorùbá máa wà? Àwa bọ́ sínú ìgbèkùn ayérayé. Àwa di pé àwa máa wò pé ìgbà tí Tinubu dẹ̀ wá ńbẹ̀, ó yẹ kó ṣe kíní fún wa, kò ṣe. Whatever you think you can do now, leave a name, a good name behind you. Bàbá, ṣé ẹ rí ikú? Kò sẹ́ni tí ò ní kú o. Ó better ká kú as a brave man than as a coward. Èmi ò ń ṣe coward o. Ohun tó ṣẹlẹ̀ ni pé mi ò ríran ni. Ká pé mo ríran, èmi náà join Ìgbòho. Mo fẹ́, mi ì mind kí n kú fún orílẹ̀-èdè mi. Wọ́n ní Jésù kú fún aráyé at the age of 33. Èmi ti lé ní 30, I'm 73. So bí n bá tiẹ̀ kú, kò jọ mí lójú. Mo ti ṣèwọ̀nba tí mo lè ṣe nínú ayé, ṣùgbọ́n mi ì ríran. You are there today. Reshuffle and reorganize yourself. The special request mo fẹ́ bi yín, mo fẹ́ bẹ̀ yín. Assume ẹ̀yin, let's assume without accepting the fact that the coup will have happened, that ká sọ pé kíní yẹn lọ ṣẹlẹ̀, ó dẹ̀ yọrí sí rere, ibo lẹ bá wà lénìí? Nítorí ìdí èyí, mo fẹ́ ọmọ yín ní Ìgbòho, Sunday Adéníyì, Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ, tí gbogbo wa mọ̀ sí Ìgbòho ṣá. Ọmọ Yorùbá gidi ni. Ó ní ká má pààrọ̀ mọ́, ìyẹn ló ń jà fún. Tí Buhari ní ká lọ by all means ká lọ pàdánù gbogbo ẹ̀, kò sí tó ṣẹ̀yìn yín. Now, 2.5 years back later, tẹ́ ti dórí oyè, ẹ lè gbé kẹ́ẹ̀kọ́ mọ́ kẹ́ ẹ pàṣẹ pé kẹ́ ẹ ṣe presidential, kí ni a máa ń pè yẹn náà tẹ́ máa ń ṣe yẹn, presidential speech or whatever, kẹ́ ẹ ní kí wọ́n gbé wanted yẹn kúrò lórí Ìgbòho. Ìgbòho náà sì lè, it can be useful to you. You can, ó ní jọ́tọ̀ ọmọ búburú tó máa ń wúlò. Ìgbòho kì í ṣe ọmọ búburú, ẹni ire ni Ìgbòho, àyànfẹ́ Ọlọ́run ni o, àkàndá ènìyàn ni. Ó níṣẹ́ tó wá ṣe nílé ayé, ẹ̀yin lẹ fún láàyè láti ṣiṣẹ́ yẹn.
So ẹ gbé orúkọ Ìgbòho kúrò lórí wanted list kíákíá. Gbogbo account ẹ̀ pátápátá, ẹni kan release ẹ̀, kan ẹ unfreeze account ẹ̀. Then owó tí court ṣe rí, ẹ gbogbo yín tẹ wà níjọba, ẹ máa sọ̀rọ̀ nípa rule of law, rule of law, but you don't follow it. You don't believe it. It is when it pleases you lẹ máa ń ṣe. Kóòtù ní kán san 20 billion fún Ìgbòho láti 2022 tí wọ́n ti dájọ́ yẹn, àti gómìnà gọ́ọ̀mẹ̀ntì Buhari tó kó gbá wọlé àti tiyín, kò sẹ́ni tó sọ̀rọ̀ wá bíbẹ̀. Mo fẹ́ bẹ̀ yín, ẹ bá wa san 20 billion, kẹ́ ẹ dẹ̀ ka interest lórí kẹ́ ẹ san fún. Then àwọn méjì tí wọ́n pa sílé Ìgbòho, Àáfàá àti Àdògán, ẹnì kan lọ rí ní gbókù wọn síbi tán bá kí DSS lọ gbókù yẹn wá mi tán bá gbé sí, káwọn èèyàn ẹ lè kán lè fún wọn ní befitting burial, please. Àwọn méjèèjì níyàwó wọn lọ mọ ẹ. Ọmọ ẹni kú ó sàn ju ọmọ ẹni sùn, ó sàn ju ọmọ ẹni nù lọ. Bàbá, you have to compensate some people also. Àwọn tí wọ́n lọ purọ́ mọ́, tí wọ́n kó kúrò nílé Ìgbòho tán lọ ìyà jẹ l'Àbújá, àwọn 12 yẹn, ẹ máa compensate wọn. This is the only time you have and you don't need to delay. Ẹ ní ìdí àti máa dilly dally lórí ọ̀rọ̀ tí mo sọ yẹn. Jọ, ẹ compensate àwọn wọ̀nyí àti family àwọn tá à ń pa yẹn. Ẹ wá nǹkan kan fún wọn, bó jẹ́ 1 1 billion ni, bó jẹ́ 2 2 billion, kò pọ̀ jù fún yín. Àìmọye àwọn tó wà níjọba tó ti ẹgbẹgbẹ̀rún bílíọ̀nù ti lọ in dollar tán ti kó pamọ́. You know most of these people, but you pretend as if you don't see them. Ibi tó wá ń dùn wá sílẹ̀ Yorùbá nìyẹn. Ẹ̀yin tó yẹ ká gbẹ́kẹ̀lé kẹ́ ẹ fún wa support, àrí support yín. Now it is the time, baba. Today is the day of repentance. Today is the day of liberation. If you delay, tomorrow may be too late. If you delay, Baba, President Bola Ahmed Tinubu, tomorrow may be too late. Do something. Ẹ má jẹ́ kí wọ́n disgrace yín out of power. Since 1999 tí democracy ti bẹ̀rẹ̀, a gbọ́ pé ìjọba àwọn ológun wọ́n fi agbára gbàjọba. Bóyá orí tí ilẹ̀ ti fẹ́ kan ẹ fẹ́ wà ní record pé it is during your time tí àwọn sójà gbàjọba lọ́wọ́ yín. Àwọn tá a bá dẹ̀ gbà, wọ́n á disgrace yín. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Èmi sọ tèmi o. Ẹ gbé ìgbésẹ̀ ní kíákíá. Ẹ bá wa release account Ìgbòho. Ẹ bá wa gbé wanted kúrò lórí Ìgbòho. Ẹ dẹ̀ san 20 billion tán ní kẹ́ ẹ san fún. 20 billion, tẹ bá ṣírò ẹ̀ ní dọ́là, today's rate is peanuts. Gbogbo àwọn nǹkan tí mo fi bá yín sọ, ẹ gbé yẹ̀wò ní kíákíá, ẹ jọ̀ọ́. Àti ìpàdé tí mo ní kẹ́ ẹ ṣe, ẹ think about it. Ẹ má sọ pé ẹnu mi ń rùn. Ṣé ẹ gbọ́? Tó bá kàn yín, ó máa kan gbogbo àwọn Yorùbá o. Already sí ó ti ń kàn wá, kò tí ì dọ́dọ̀ yín. Ẹ má dúró kó dọ́dọ̀ yín o. Ẹ má jẹ́ kó jẹ́ pé mọ̀kànmọ̀kàn lóye ń kàn o. Kò ní kí aburú ò ní kàn yín. Tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ ká aburú kàn yín, kó dẹ̀ ká àwọn ọmọ Yorùbá kọjá ibi tó mọ̀ yìí, ẹ gbé ìgbésẹ̀ ní kíákíá. Do the right thing. Now is the right time. Ẹ káàárọ̀ sà.
Stop. Button.